Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókànyẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa behind everybody's smile, there is sometimes a bit of sadness, and sometimes behind sadness too is happiness, joy. So ìgbà míì tí a bá rí àwọn èèyàn tó ń rẹ́rìn-ín, yóò mí pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní life wọn tó ń bother wọn, or tó kù díẹ̀ káàtó, or tó ń work on, or tí wọ́n ń gbàdúrà pé k'Ọlọ́run bá wọn yanjú ẹ̀. Then behind every sadness, sometimes there's a joy too. Ọlọ́run máa mú gbogbo wa. Nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ fún nìyẹn nípẹ̀. So the only thing tá a kàn lè ṣe ni pé sometimes we don't have to be sad in front of people, because a lot of people, that's what they want you to be, to be sad, to look unhappy, to look unkempt, then to show your frustration out there for them to see. Some people will empathize with you, some people will sympathize with you, and some people, inú wọn máa dùn. Ọlọ́run máa mú gbogbo wa. But irú àwọn tí inú wọn bá ń dùn yẹn, bóyá everything is going on well in their life, because èmi ò tí ì rí èèyàn kan rí tó yẹ pé everything tí wọ́n fẹ́ láyé yìí ló get. Ó máa ṣì kù nǹkan kan kékeré tí wọ́n wish for. It might be concerning your health, it might be your job, it might be your relationship, it might be anything else, one of the above. Ọlọ́run máa mú gbogbo wa. So nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nìyẹn, because èèyàn kan ní ó ń sọ fún mi pé òun pe ọ̀rẹ́ òun kan pé was rude to her on the phone, pé later, after a while, pé òun wá pè, pé wá ní òun ṣẹ̀ bá ọkọ òun jà tán ni. Pé òun náà wá sọ fún pé ṣé kò mọ̀ bóyá òun náà ṣẹ̀ bá ọkọ tòun náà jà ni. Sometimes a máa ń transgress in relationship wa or sadness wa to other people tó yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, because everybody nínú wa ló ń go through something. Ó kàn yàtọ̀ síra wọn ni, ó dẹ̀ wé ìjùra wọn lọ. So a ní láti máa take anger wa out on anybody tí wọn ò ṣẹ̀ wá, tí wọn ò rò wá, because it happens to me not before. One time I called one of my brothers in Nigeria and he was so blunt. I was asking him question, he was like rude to me. So later ló wá sọ fún mi pé òun ṣe báyàwó òun jà tán ni. Mo á ní kí nìyẹn ní ṣe pẹ̀lú mi, pé báwo ló ṣe mọ̀ pé èmi náà ṣẹ̀ bọ́kọ mi jà tán ni? Kí ló kàn mí pẹ̀lú relationship, pẹ̀lú ìjà tó ní pẹ̀lú ìyàwó ẹ̀? Sometimes courtesy demand pé tí ò bá fẹ́ báyọ̀ sọ, "Ah, I will call you back," but o lè fi kan ra nǹkan tó ń ṣẹlẹ̀ ní life ẹ kò fi mọ́ mi. Èmi náà kò yẹ kí n fi kan ra tó ń ṣẹlẹ̀ ní life mi kí n fi mọ́ anybody. And tí èèyàn bá rí èèyàn ní ìta náà tó look unhappy, tó look sad, because ìgbà míì a kì í lè fi ọ̀rọ̀ wa lọ ara wa, we just have to pray for each other, that's all, because some people, they don't feel at ease to discuss whatever nǹkan tí wọ́n ṣẹlẹ̀ ní life wọn pẹ̀lú ẹlòmíì. Èèyàn ò lè sọ pé why tí wọ́n fi lè discuss ẹ̀, bóyá wọ́n ti discuss ẹ̀ rí tó yẹ pé it backfires, I don't know. Ọlọ́run máa mú gbogbo wa. But when you see people happy out there, not that everything ló ń go on with them, because a lot of people, they will see on Facebook posting your pictures, celebrating your children, celebrating your employment achievement. That's all what they judge you by, and they be envious of you, they be jealous of you. Ẹ má yẹ kí internet fool anybody. Packaging ni a lot of things tó ń ṣẹlẹ̀. So because I've seen a lot of my cousins and nieces, nephews on Facebook tó yẹ pé mò ń sọ fún àwọn àbúrò mi gbà mí pé àwọn people dẹ̀ máa béèrè owó lọ́wọ́ yàn. Look at what they wearing, look at their skin. Some people are still even using bleaching cream. Mo wá wò pé ẹ dẹ̀ máa béèrè owó lọ́wọ́ yàn. They look fabulous, gorgeous on Facebook. Ìgbà tí mo dẹ̀ béèyàn kan sọ ni pé ìgbà míì kan tó ṣe ń jẹ́ kí àwọn èèyàn máa fẹ́ help àwọn míì nígbà míì Nàìjíríà, because you showing how flashy you are, How beautiful, well dressed, with jewelry, with all those stuff, hairstyle, Brazilian wigs, tó yẹ pé àwọn kan tó dẹ̀ ń ṣiṣẹ́ ń bí wọ́n ti lè afford none of those things. So ìgbà tí wọ́n bó ní ìtàn èèyàn sọ pé, ah, èmi rò pé mo máa send owó mi sí àwọn kankan ní Nàìjíríà, ló wá ní pé don't do that, pé a lot of things tá à ń rí ní orí internet yẹn is packaging, because sometimes èèyàn ò lè máa ronú everyday, ọlọ́mọ kí ronú pààyàn. So when they go out, they look presentable, they look sorry, they look beautiful, and tí wọ́n bá rí wọn lórí internet tó tọ̀, èèyàn lè má fẹ́ help wọn, but ká má rò bẹ́ẹ̀. Ẹni tá a bá ní ipá láti ṣèrànlọ́wọ́ fún, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Even sometimes when I go out, I see people on the street tó yẹ pé mo mọ̀ pé tí n bá fún wọn lówó yẹn, nǹkan mi lọ́ọ́ máa fi ṣe, but wọ́n ní, "We want that money for food." I will give them that money for food, because èèyàn ò lè sọ fún mi ń sìn pé ebi ń pọ̀ òun kì í má ràn lọ́wọ́. I'm not going to do that. Nǹkan tó bá dẹ̀ wù ẹni kò fowó yẹn ṣe. So don't judge people pé because wọ́n wà happy every time, pé everything is going smoothly. No, there's still something that that person wants tó yẹ pé wọ́n ń gbàdúrà and they working on it. Ọlọ́run máa mú gbogbo wa. Nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn, because sometimes we judge people pé bóyá wọn ò ní problem, they always laughing, they always smiling. I have a lot of people tí mo mọ̀ ní Los Angeles, mi ì rí wọn kọ́ fojú koko rí. I've never seen them. I'm not going to mention names, but some of them know who they are. Mi ì rí wọn kọ́ má rẹ́rìn rí. It's just like they have permanent smiling features on them. Àwọn ò lè rí ẹ kọ́ máa kí ẹ, wọn ò ń fojú pààyàn rẹ. So ṣé mo fẹ́ wá sọ pé wọn ò ní nǹkan kan tí wọ́n nurse ní abẹ́ aṣọ, àbí nǹkan kan tó yẹ pé they are working on? Ó lè jẹ́ iṣẹ́, ó lè jẹ́ relationship, ó lè jẹ́ lórí health, ó lè jẹ́ lórí àwọn ọmọ wọn. Ọlọ́run máa mú gbogbo wa o. Nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ ní pẹ̀lú òní nìyẹn, pé behind every smile there is a hint of sadness, and sometimes behind sadness too or frowning, there's happiness. Some people, they just have frowning face, wọn kì í rẹ́rìn, but they are not bad people. And some people, they are always smiling. Ó kù díẹ̀ káàtó. Ọlọ́run máa mú wa. That smile can fool you sometimes, but Ọlọ́run rí gbogbo wa. Ọlọ́run máa mú wa. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lónìí o. Kí Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.